Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Làǹjẹ́ lórí YouTube. Bákan náà ní ìkànnì abánidọ́rẹ̀ẹ́ TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ Làǹjẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìgbìmọ̀ tí ń rí sí ìdíje Olympic lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ìyànsípò ṣáájú ìbẹ̀rẹ̀ ìdíje Olympic ti ọdún 2024 tí yóò máa gbìnàyà ní ìlú Paris. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ní pé ṣáájú ní ìdíje náà yóò máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 26 oṣù keje ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ ní orílẹ̀-èdè France. Nínú àtẹ̀jáde kan tó wáyé látọwọ́ ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Tony, ẹni tí yóò máa dàbí agbẹnusọ fún gbogbo àwọn eléré ìdárayá tí wọ́n lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè France, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé Tóbi Amúsàn ni yóò máa gbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà, nígbà tí Àánú Olúwapọ̀ Ọpẹ́yọrí yóò máa dàbí balógun lórí pápá fún gbogbo àwọn ikọ̀ eléré ìdárayá ti orílẹ̀-èdè Nàìjíríà. Tóbi Amúsàn ni yóò jẹ́ ògo àgbáyé lọ́wọ́ yìí níbi eré sísá tí a mọ̀ sí 100 mítà hurdles, ìyẹn tí àwọn olóyìnbó ń pè ní 100 meter hurdles. Ní báyìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ìwà eléyìí ni yóò fi máa léwájú orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Paris. Bí ẹ kò bá gbàgbé pé Tóbi Amúsàn ló ti bẹ̀rẹ̀ sí ní rí ọwọ́ mọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí kí wọ́n tó máa ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje Olympics. Àánú Olúwapọ̀ Ọ̀pẹ́yọrí, òun náà ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí balógun lórí pápá látàrí àwọn ìrírí èyí tí ó ti ń gbé bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ eléré ìdárayá ti orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2017. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí ní pé gbogbo ìpinnu yìí òun ló wáyé lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ náà jókòó tí wọ́n sì rí pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n yẹ fún ipò náà. Ọ̀rọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti PSG lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni ó ti forí ṣọpọ́n báyìí látàrí bí ọ̀rọ̀ àjọsọ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà kò ṣe so èso rere lọ́jọ́ Ajé àná. Ikọ̀ PSG ni wọ́n ti ní lọ́kàn láti ra Victor Osimhen kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lọ sí orílẹ̀-èdè France lẹ́yìn tí agbábọ́ọ̀lù Kylian Mbappe finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìbáṣepọ̀ àti ọ̀rọ̀ tí wọ́n jọ ń sọ papọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ẹni tí ń ṣe aṣojú fún Victor Osimhen, ìyẹn Roberto Calenda, ní orílẹ̀-èdè France ní ìlú Paris lánàá. Níbẹ̀ láti rí àwọn ènìyàn tí wọ́n ṣojú fún ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ẹni tí ń ṣe adarí eré ìdárayá nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ èyí ni wọ́n ti la oríṣiríṣi àlàkalẹ̀ sílẹ̀ lórí ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ara wọn. Ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG fẹ́ gbà lọ́wọ́ Napoli, òun ni wọ́n sọ wípé àwọn kò fẹ́ lápá ọ̀dọ̀ Napoli. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù PSG náà wọ́n ní àwọn kò fẹ́ àlàkalẹ̀ gbèdéke tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli là sí iwájú wọn. Eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn máa gbé káàkiri ìpè ó ṣeéṣe kí Victor Osimhen má tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí ó ń bọ̀. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France N'Golo Kante ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó máa tẹ ọkọ̀ létí lọ sí ilẹ̀ Yúróòpù láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń fi ojú sí àwọn oríṣiríṣi agbábọ́ọ̀lù lára láti rí pé wọ́n ṣe dáadáa lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá tuntun Hansi Flick. Flick yìí ni ó rọ́pò Xavi Hernandez, ẹni tí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún ní ìparí sáà tí ó kọjá. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti wá wòye wípé Kante ni ó ṣeéṣe kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Saudi Arabia. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń wá ẹni tí wọ́n yóò fi rọ́pò Sergio Busquets látìgbà tó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Romeo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Romeo Meriu, òun ni wọ́n ti ń wòye wípé kò ṣe dáadáa tó bí Sergio Busquets lẹ́yìn tí wọ́n gbé wọlé. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti.
Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, ìyẹn N'Golo Kante, ni wọ́n ti ń wòye wípé ó ṣeéṣe kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona fi ojú sí bíi Joshua Kimmich àti Martin Zubimendi láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti sọ di mímọ̀ wípé òun ti ṣe àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó sì mẹ́nubà wípé àṣeyọrí tí òun ṣe ni ó sì ń tọ àṣeyọrí Pep Guardiola lẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́jọ́ 12 oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí òun dé, òun ti gba ife ẹ̀yẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Lára ife ẹ̀yẹ tó ń gbà náà ní Carabao Cup àti ikọ̀ ife ẹ̀yẹ tí a mọ̀ sí FA Cup, níbi tó ti na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United City pẹ̀lú àmì ayò 2-1. Gẹ́gẹ́ bí Erik ten Hag ti ṣe wá sọ di mímọ̀ pé láti ọdún 6 kí òun tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United kò tí ì mú ẹnìkankan láti gba ife ẹ̀yẹ fún wọn. Torí náà, Pep Guardiola nìkan ló lè bá òun sọ̀rọ̀ nípa ti ife ẹ̀yẹ tí òun ti gbà lórílẹ̀‐èdè England. Bákan náà, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Adémọ́lá Lookman, ní ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀ Saudi Arabia, Al Ahly, ni wọ́n ti ń fi orúkọ sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù náà ti ṣe sọ di mímọ̀ pé àwọn nífẹ̀ẹ́ sí Adémọ́lá Lookman ṣáájú ìbẹ̀rẹ̀ sáà yìí, ṣùgbọ́n gbogbo ọ̀nà tí wọ́n fi gbà bá ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ sọ̀rọ̀ ló já sí pàbó. Ní báyìí ni wọ́n tuntun padà wá láti rí i pé àwọn ra agbábọ́ọ̀lù Adémọ́lá Lookman lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé owó tí wọ́n gbé lé agbábọ́ọ̀lù náà òun ló pọ̀ ní iye dáadáa. Bákan náà ni àwọn agbábọ́ọ̀lù bíi Manchester United, Bayern Munich àti Chelsea ni wọ́n ti fi ojú ẹ̀gbẹ́ kan wo Adémọ́lá Lookman gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí àwọn lè rà wọlé. Adémọ́lá Lookman ní sáà tí ó kọjá ló gbá góòlù 17 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ 10 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 45 káàkiri ìdíje tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, ni ó ti sọ di mímọ̀ wípé Mikel Merino tí àwọn fi ojú ẹ̀gbẹ́ kan wò láti rà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ló ti ṣe ìpinnu wípé òun yóò máa dúró sórílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó wà. Bákan náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò máa fi igagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù bíi ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù yìí láti rà sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn náà. Mikel Arteta ló ti ń gbìyànjú láti ró ọwọ́ àárín gbùngbùn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lágbára pẹ̀lú agbábọ́ọ̀lù yìí láti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Arsenal ní ìgbàgbọ́ wà wípé wọn yóò ní àǹfààní láti ṣe àmúlò agbábọ́ọ̀lù yìí dáadáa tó bá láǹfààní láti wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n kájú òṣùwọ̀n nípa ti owó tí wọ́n lè fi ra agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n ohun tí agbábọ́ọ̀lù náà san ló jẹ́ kí wọ́n padà lẹ́yìn agbábọ́ọ̀lù náà. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.